Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹkùn tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Iṣẹ́ mi wo ni n bá ṣe? Òwò wo ni n bá tún ṣe? Ọ̀nà wo ni n bá tọ̀? Ó dí Afọlájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, tí ń bọ̀ wá sílé ayé o. Tẹni tó bá délé ayé kó wá múṣẹ́ ìtàn ní ṣíṣe. Wọ́n ní bó bá délé ayé kó mú ìtàn ní ṣíṣe, ìwádìí ìjìnlẹ̀ ní kó tọ̀ lọ́nà. Iṣẹ́ wo ni n bá tún ṣe o? Ọ̀nà wo ni n bá tọ̀ o? Iṣẹ́ wo ni n bá ṣe? Ọ̀nà wo ni n bá tọ̀? Ó dé Afọlájí Abbas níjọ́ tó wá bẹ̀rẹ̀ ìtàn ní ṣíṣe, láráyé bá ń sọ pé kò rí kan ṣe kan, ìkíní ń bá kí. Ìtàn wo ló fẹ́ máa pa nílẹ̀ yìí o? Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin o, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Mo mà dúpẹ́ o lọ́wọ́ gbogbo lọ́balọ́ba o, níjòyè níjòyè. Mo dúpẹ́ o lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ o lọ́wọ́ àgbà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìtàn Yorùbá tá a dálẹ̀ òní yìí ló pé ọdún 13 gbáko tá a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook. Òní ló pé ọdún 13 gbáko tá a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Kò sẹ́ni tá a bí tí ò ní rí wí, kò sì sẹ́ni tá a bí tí ò ní rí sọ. Ààrẹ Lájí Abbas lọ́tùn, olùkọ́ àgbà lósì, Lájí Abbas níbẹ̀, àwọn míì àti ẹ̀ ní Hájí Abbas. Àìsà lájì o, Ọlọ́run jáde alájì ní àìsà lájì.
Ààrẹ òpìtàn yín náà ní o. Salute the notable historian of the 21st century. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Torí wípé Yorùbá nígbà tí ojú ń pọ́ngún, àwòdì bàrà ń bẹ̀. Àdúpẹ́ o. Ẹni tó bá mókè ló máa ń rí tàn án sọ. Ẹni tó bá mókè ló máa ń rí tàn án sọ. Lónìí, ìtàn Yorùbá digi àlọ́yè. Ní tá a bẹ̀rẹ̀ bí eré bí eré látara ká mú àwọn mú fóònù kékeré yìí wá bí. Nígbà bẹ̀rẹ̀ nígbà náà, àwọn fóònù kékeré China phone la fi bẹ̀rẹ̀ tí ò tiẹ̀ ṣe edit. Tá a bá fi lè ṣe àṣìṣe kan báyìí, gbogbo ohun tó kọ ní ó parẹ́, torí òun ò ní edit, kò sì ní delete, delete all nìkan ló ní. Ṣùgbọ́n àwọn Nokia, àwọn Symbian phone àtúnrí fi dára ńgbà náà. La fi bẹ̀rẹ̀. A kọ ìtàn níwọ̀nba bó ṣe yẹ ká kọ. Àwọn tí wọ́n bá ti ń bá wa bọ̀ láti bí ọdún 13 sẹ́yìn, wọ́n mọ àwọn ìtàn tá kàn rọra kọ ní kékeré. Nígbà ó yá tọwọ́ wa tẹ àwọn fóònù tó ṣe é kọ ìtàn rẹpẹtẹ, a bá tó bẹ̀rẹ̀ sí ní kọ. Kò tíì sí live nígbà náà. Kì í sí live. Nígbà ó yá, a lo ọgbọ́n àtinúdá. Mo pe ìkan lára àwọn àbúrò mi, ó sì mọ editing. Kọ́ mi bí màá ṣe máa ṣe, èyí tí màá kàn máa ṣe tí n bá ti sọ ìtàn lábẹ́lé fúnra mi, tí ń dẹ̀ rọra fi orin kan sí, ń wá mú orin bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, màá fi sí lábẹ́. Ń wá bẹ̀rẹ̀ sí ní máa jù fáwọn èèyàn, àwọn èèyàn tí mo ní WhatsApp number wọn lọ́wọ́. Látòrí WhatsApp yìí, a bá bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nígbà ó yá, ó di wípé à ń lè lo fídíò, a kàn rọra record short video, a gbé sí orí ẹ̀. Ayé bá bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́ gbà, ayé ń tẹ́wọ́ gbà, ayé ń tẹ́wọ́ gbà. A tí máa ṣe live nígbà náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń ríṣẹ́ ọpọlọ lára àwọn tí mo gbé fún, tí wọ́n jẹ́ kí iṣẹ́ ó rọrùn fún wa, tí wọ́n jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, ẹni bàbá mi Mọ́gàjí ilé Adésún nìbàdàn. Nígbà mo ní Mọ́gàjí ilé Adésún nìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ ẹni tí mò ń pè rí. Iná ni bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Wọ́n ṣe àtìlẹ́yìn fún wa nígbà náà. Nígbà tá a bẹ̀rẹ̀ live, aṣọ àkọ́kọ́ pé yóò fún mi lówó pé aṣọ, lọ ra aṣọ máa fi ṣe live video, kó máa wọ aṣọ ìbílẹ̀. Bàbá yìí ni. Nígbà tá a máa ń kiri kí n ti wá ẹgbẹ́ pé àwọn kan ya fídíò ni, kì í ṣe dandan kẹ́ ẹ rí wa. Àbá àwọ̀ shirt, àbá àwọ̀ aṣọ òyìnbó. Bàbá ní àwọn aṣọ tí ó bá àṣà mu pẹ̀lú tó ní lọ́wọ́ yìí. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Kọ́lá Olóòtú lónìí. Bàbá dáadáa lára àwọn tó jẹ́ kí iṣẹ́ ìtàn yìí ó rọrùn fún wa ní Kọ́lá Olóòtú. Àwọn èèyàn wá pọ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá tó ṣe wípé a lè ka òǹkà wọn. Tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá tá a lè ka òǹkà wọn. Àwọn kan ń bẹ wọ́n wà pẹ̀lú wa dòní, àwọn kan ń bẹ wọn ò sí pẹ̀lú wa dòní. Torí pé sáà ní gbogbo nǹkan. Àwọn kan á wá tí wọ́n bá ti ṣe wọ́n tí wọ́n lè ṣe, wọ́n ṣẹ́rí padà. Àwọn kan ń bẹ tó pé títí láì àwọn máa fàtìlẹ́yìn wọn hàn. Wọ́n pọ̀ rẹpẹtẹ wípé tí wọ́n bá ní máa dárúkọ èèyàn mélòó nígbà kíní fóònù, kíní orí fóònù mi. Mo fẹ́ wá nọ́mbà kan ni mo bá tẹ̀ sí i, mo bá ní kí n tiẹ̀ wò, mo wá rí pé 18,984 làwọn èèyàn tí ó wà lórí phone book mi, 18,984. Ó dín díẹ̀ ní ẹgbẹ̀rún 19. Torí pé béèyàn bá bá mi sọ̀rọ̀, èmi ta nọ́mbà ẹnì kankan nù. Kọjọ́ ọmọdé ni o, kọjá àgbà ni o, kọjọ́ ọmọ ilé ìwé ni o, kọjọ́ ọba ni o, kọjọ́ ìjòyè ni o, mi ta nọ́mbà ẹnì kankan, ẹnì kankan nù. Mo wá, tá bá wá wo orí WhatsApp, àwọn èèyàn tí ń bẹ lórí WhatsApp pẹ̀lú ìtàn Yorùbá, àwọn èèyàn tó ń bẹ lórí WhatsApp, èmi tí ẹ̀ ráyè store WhatsApp mọ́.
11,931, 11,931. Kò tó wá má wọn tá a block tó ń lọ bí wọ́n lé lẹ́gbẹ̀rún kan rẹpẹtẹ. Èèyàn mélòó là á fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn? Gbogbo stúdíò tẹ́ ń wò yìí, àtìlẹ́yìn àwọn tó jẹ́ olólùfẹ́ wa ni. Níbi tá a wà yìí tí iná tó mọ́lẹ̀ rokoṣo, tí stúdíò dùn rí, àtìlẹ́yìn àwọn olólùfẹ́ wa ni. Àràwé ni, á ṣe gbogbo ẹ̀ ni. Nínú àwọn tí mi ò lè gbàgbé láéláé, iná ni bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájí Abímbọ́lá Davis fún àtìlẹ́yìn wọn gbogbo ìgbà. Lára àwọn tó mú iṣẹ́ ìrọ̀rùn fún wa òun ni wọ́n ní Ọ̀túnba Mọ́sọ̀bálájí Abímbọ́lá Davis. Lára àwọn tó mú ìtàn Yorùbá rọrùn ẹni bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájí Abímbọ́lá Davis. Mo rò pé bàbá pè mí ní alẹ́ àná gan, mo ti sùn. Bàbá parí ètò, á kàn sí bàbá. Ká tó wá sọ àwọn lọ́balọ́ba. Nínú àwọn tí mi ò lè gbàgbé iná ni Mọ́gàjí Alhaji Moshood Gbọ́lágadé Akéré. Pé yóò kọ́kọ́ fún mi lówó lórí iṣẹ́ tí mò ń ṣe. Ìgbà yẹn àwa kàn ń ṣiṣẹ́ ni. Àti ẹ̀ mọ̀ pé yóò dúró, a mọ̀ pé èèyàn máa ń gbowó ń bẹ̀. Tí n bá ti fẹ́ lọ ṣiṣẹ́ ìwádìí, táwọn yẹn bá ti pè mí, ẹ wá lọ sọ̀tàn yín kàn lọ ní ọ̀yá, mo lọ bẹ̀rẹ̀ ìtàn nù. Ìjọ tí n bá dẹ̀ fẹ́ lọ fún ìrìn àjò, ìjọ tí n bá ti rówó náà ni owó ara mi mo fi ń ṣe. Alhaji Moshood Gbọ́lágadé wá, wọ́n wá wà ní ọmọ àjòròsùn ní Total Garden nìbàdàn. Kàkà kí Ìbàdàn, afọ kàkà kí Olúbàdàn ni. Èmi sì ti gbóhùn wá sórí ètò lọ́wọ́ ni àwọn fẹ́ kí n wá mítì Mọ́gàjí Gbọ́lágadé Akéré. Bá a ṣe wá débẹ̀ ló wá ní à ń bá wọn ṣèwádìí nípa ìtàn àwọn o, ń lọ sí Fìdítì tó láwọn àbúrò Balógun Akéré, Fìdítì ló wà. Èló lọ́gbà? Mo lẹ́ mi gbowó. Mọ́gàjí bá yarí sẹ́mọ̀ pọ́ mi Èkó sì ni mọ́gàjí mi. Ẹ̀wọ̀n kan fóònù kékeré tí mò ń wá kí àṣẹ́gbẹ́ bíbí lọ́wọ́. Ìtàfẹ́ ẹrú àwọn fóònù kékeré báyìí làwọn kọ́ fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Iná ni pé kò sí bí tí sì ò ti lè bẹ̀rẹ̀. Mọ́gàjí Akéré bá yarí pé no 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 no, irú kí nìyẹn? Báwo ló ṣe ṣiṣẹ́ tó ní gbowó? Ní ilé gbàgbé jọ́ náà lọ́hùn. Fún mi l'account number rẹ̀. Wọ́n send ₦25,000. Fẹ́ni tí kì í gbowó lórí iṣẹ́ tí ń ṣe, fẹ́ni tí ò gbowó lọ́kàn. Ẹ wo bí ₦25,000 yóò ṣe tó. Mo rò pé tí mò ń sọ 2016, 2016 ni, kì í tí ì pẹ́ jù la fi bẹ̀rẹ̀. Bákan náà ni bàbá mi Mọ́gàjí Alhaji Teslim Abiodun Olúgbòde nílẹ̀ Ìbàdàn wa kan náà. Tí bá tiẹ̀ ń ṣètò lórí rédíò lọ́sọ̀ọ̀sẹ̀, àwọn ò ní má fi káàdì lẹ̀. Ẹni tó bá jẹ káàdì, wọ́n fẹ́ gbọ́ ètò. Bákan náà ni Alhaji Bàdà Olóyè ilẹ̀ Ìbàdàn, Bàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Alhaji Moshood Ọlámbíwọn nínú Arúlógún. Báyìí náà ń ṣàtìlẹ́yìn fún mi dáadáa. Láwọn tó ṣe wípé ńgbà tá a bẹ̀rẹ̀, àwọn tó ṣe pé nílùú Ìbàdàn tí wọ́n kọ́kọ́ ròyìn ká. Ní gbogbo ìgbà tá à ń sọ yìí, bàbá wa Ọ̀túnba Mọ́sọ̀bálájí Abímbọ́lá Davis, ìmọ̀ràn ìmọ̀ràn, ṣe báyìí, ṣe báyìí, ọ̀nà bíi ní kò tọ̀, ọ̀nà bíi ní kò gbà, báyìí fún mi. Tó ṣe pé nígbà tí iléeṣẹ́ rédíò kan tá a wà nígbà náà táwọn rò pé àwọn lè dá ọlá, bàbá yìí wá pè mí pé àwọn ò jẹ́ ọmọ mọ̀ pé o léèyàn nílé èèyàn ni ọ́. Nígbà táwọn náà sì dọ́dọ̀ Ọ̀túnba Abímbọ́lá Davis jọ́ náà, ẹni tí wọ́n rán lọ ń jọ́ yẹn, òun náà mọ̀ pé irú èèyàn báyìí, ọlá báyìí tó ń bẹ ń bàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ ni Ọ̀túnba Mọ́sọ̀bọ́lájí Abímbọ́lá Davis fún mi.
Lára àwọn irinṣẹ́ ní kámẹ́rà ńlá tó gbé ₦1.5 million ní jet. Ká tó wá sọ àwọn nǹkan míì mélòó. Nígbà fẹ́ ra mọ́tò náà, bàbá yìí dá ₦400,000 lẹ̀. Bàbá sì jẹ mí ní mọ́tò. Ọ̀túnba Mọ́sọ́bálájí Abímbọ́lá David, tẹ́ bá ń gbọ́, ẹ jẹ mí ní mọ́tò láti bí ọdún 2, torí bàbá yẹn tí ń wo bàbá yẹn ni pé mọ́tò tuntun àwọn ọ̀rà fún Ọlájí Abbas. Mo sọ pé ẹ ṣe lágbára Ọlọ́run, sì mọ̀ pé ẹ ṣe. Àwọn wọ̀nyí lọ́wọ́ kọjú ó rọrùn nígbà tẹ́nìkan kan ò rí mi. Ẹni tí ìwà lè gbàgbé láyé nínú àwọn èèyàn iná ni ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, Alhaji Ahmed Ààrẹ, ọmọ ààrẹ Látòsà nìbàdàn. Nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo máa ń kọ ìtàn pé èèyàn kọ́kọ́ wá mi kàn láyé, Alhaji Ahmed Ààrẹ ló wá mi wá. Àwọn náà wọ́n sì mú mi mọ Alhaji wa Teslim Abiodun Olúgbòde àti Ọ̀túnba Mọ́sọ́bálájí Abímbọ́lá Davis. Tọ́lá àwa ẹ ṣe aláìmoore. Àwa bẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀. Ọmọọba Adéwálé Adétúnjì, ọmọọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lára àwọn tó ń ṣàtìlẹ́yìn ńlá fún wa ni lánàá àti lónìí. Bẹ́ẹ̀ náà ni ọmọọba Kẹ́hìndé Adétúnjì, tó fi wá mọ́ gbogbo àwọn Alhaji Rahim Adétúnjì ọmọọba, gbogbo àwọn ọmọọba Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wà àná. Ìfẹ́ yìí pọ̀ púpọ̀, tó fi wá dórí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ láàfin, tó fi dórí àwọn ọlọ́pàá kábíyèsí Olúbàdàn wa tilẹ̀ Ìbàdàn àná. Ìfẹ́ yìí pọ̀ púpọ̀, torí pé èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Lára àwọn tí mi ò lè gbàgbé ẹni Lukman Olújìmí, ẹ̀gbọ́n ní Amẹ́ríkà. Ọmọ Ìkẹ́nnẹ́ ni wọ́n, ọmọ Ìjẹ̀bú Òde sì tún ni wọ́n. Ẹ lè gbàgbé Lukman Olújìmí. Ọmọ bàbá wa Báyọ̀ Sàǹdà, Yínká Sàǹdà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, mi ò lè gbàgbé àwọn méjèèjì. Wọn ò sí pẹ̀lú wa lórí ìtàn Yorùbá mọ́ lónìí, ṣùgbọ́n a lè gbàgbé ohun tí wọ́n ṣe lásìkò tí wọ́n ń bẹ pẹ̀lú wa, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa. Bákan náà ni mi lè gbàgbé Bọ́lájí Eégúnjọbí. Bọ́lájí ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, bẹ́ẹ̀ yóò bá rí Bọ́lájí Eégúnjọbí lè ṣe ọdún kẹlẹ̀ yóò máa fi fíìlì fọ́ọ̀mù, toró ti di ọ̀gá àgbà nílé iṣẹ́ ológun ilẹ̀ Amẹ́ríkà. Ọ̀gá àgbà pátápátá yányán ni. Ó ti di ọ̀gá àgbà lára àwọn ọ̀gá àgbà wọn tó gbé inú ọkọ̀ submarine ship, ọkọ̀ ojú omi tí wọ́n ń lọ ní abẹ́ omi ìní. Wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wa, wọ́n ń fìfẹ́ hàn fún àṣà. Gbogbo mísà tá à ń lò yìí, Bọ́lájí Eégúnjọbí ni, àtọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ míì bẹ́ẹ̀. Ẹ̀yìn lè gbàgbé láéláé. Kò sí nǹkan míì tá a fi ń sọ. Àwọn kan ń bẹ ẹ̀yìn rí wa wò, à ń lọ fúnṣẹ́ ìwádìí, ẹ̀ ń gbọ́ ìtàn, ẹ̀ ń ṣàǹfààní. Ó ń ná wa lówó, ó sì ń ná wa ní wàhálà. A sì rí ìjọba tó sọ pé ẹ káre o, ní tẹ́ ń ṣe yìí, á bá yín tẹ́wọ́ gbà. Ìjọba lágbára rẹ̀, gbogbo ayé wọn ti ń ṣe fúnṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Ṣùgbọ́n ibi tọ́lọ́run ń dá wa sí, Ọlọ́run ti dá wa síbi tí ó dá wa sí ná. Dọ̀tun Fámákinwá lórílẹ̀‐èdè India, mi ìgbàgbé. Àwọn eléyìí ti wà pẹ̀lú wa ti pẹ́. Professor Aremu Bashir, mi ò gbàgbé. Àwọn náà ti wà pẹ̀lú wa tipẹ́. Ká tó wá sọ àbúrò mi, ọ̀rẹ́ mi, Isaac Ọ̀kánláwọ̀n, Nàìjíríà ń bí lóun wà. Pé ààrẹ òpìtàn kọ́kọ́ lu ọkọ̀ láyé, òun ló ra ọkọ̀ fún mi, Corolla mi. Ìjọ tó bá mi sọ eré, mo kàn pé ah, Wọ́n kàn pè mí jọ́ ni, ó ní ọ̀rọ̀ wà ní ààrẹ, olùkọ́ àgbà, olùkọ́ ní máa ń pè olùkọ́, ẹ lọ lọ́ mọ́tò, lọ́ mọ́tò bó gbà. Arígbọ́kadà lẹ máa ń gbé káàkiri gbogbo ibi tí ẹ ti lọ ń ṣe iṣẹ́ ìwádìí. A sì lọ nígbà yẹn náà, ó sì ra mọ́tò fún wa. Mi ò lè gbàgbé torí gbogbo ìgbà data, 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 data kò lè má fi ṣọwọ́. Bẹ́ẹ̀ náà ni olóyè Ìyálòde ilẹ̀ Ìbàdàn, Bólúpé Arámidé, mi lè gbàgbé wọn. Ká tó wá sọ bàbá dáadáa, bàbá mi dáadáa, Alhaji Bashir Alade lẹ́kọ̀ọ́. Bàbá yìí máa ń ṣe tó jọ mí lójú. Kó mọ́ bá sú wa, kó mọ́ bá rẹ̀ wá. Owó tó tówó owó máa ń fún wa láàárín oṣù mẹ́ta mẹ́ta síra wọn. Pé kó mọ́ bá sú wa, kó mọ́ bá rẹ̀ wá gbá. Kò sẹ́ni tí ń sanwó fún yín lórí tẹ́ ẹ̀ ń ṣe. Tá a bá sì ti pè wọ́n, wọ́n sì ń dá wa lóhùn. Ọlọ́run fẹ́mi mi ń kọ́ lórílẹ̀‐èdè ní United Kingdom. Ìgbà táwọn darapọ̀ mọ́ wa, Kọ́láwọlé Ọlọ́run fẹ́mi, wọ́n sì ń ṣe àtìlẹ́yìn náà dòní. Débi pé àwọn iná tẹ́ rí laptop tá a fi ń play, wọ́n gbé ránṣẹ́ àwọn iná, gbogbo àwọn iná nígbà tí Saheed Alátiṣe wá tó rà àwọn iná tó tá a tó wọ aṣọ fún. Ọpẹ́lọpẹ́ Kọ́láwọlé Ọlọ́run fẹ́mi lórílẹ̀‐èdè láti United Kingdom nílùú London náà ni. Òun ló ń dára wọn. Tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ìní wọ́n tó fẹ́ kó sọ́wọ́. Nígbà tó ń rí CCTV camera kan tó ṣe pé oní solar ni irú ẹ̀ náà làwọn náà ń lò lé, àwọn ò fi sọwọ́ sí wa. Láwọn kan bẹ tó ṣe wípé wọ́n ò ní tí wọ́n fẹ́ gbà ju kílẹ̀ Yorùbá ó má bàjẹ́ lọ, kíkàn Yorùbá ó sì máa lọ síwájú. Wọn ò sí pé torí pé Alhaji Abass Òde ló ti pa lórí rẹ o. Tọ́lá àti rírú ẹ̀rí nígbà àwọn kan bẹ tí wọ́n ti lọ. Tẹ́ni tẹ́yìn bá fẹ́ máa náwó síbì kan, ìyá ọmọ tí ọmọ mú wá ìtàn iṣẹ́ ìwádìí wa jẹ́ bí ọmọ ṣe ẹnìkan ti ẹ sọ ọ̀dọ̀ àwọn ọba tó ń lọ, ó yẹ kí ọ lọ, àwọn ẹ̀ kí wọ́n máa ṣe. Kí n tó ṣe interview fún ọba Olówu Kúta tí mo ṣe kẹ́yìn nígbà ọ̀rọ̀ wàhálà ó ṣe Ìlọrin, ó ṣe Ìlọrin tó ṣẹlẹ̀, mo lọ ṣe interview fún ọba aládé ìṣẹ̀ǹbáyé kan. Síìsì báyà àgbà kù ń bẹ̀. Wọ́n ní ká fún àwọn ní account number fún wọn. Wọn ò torí ẹ̀ fowó ṣọwọ́ sí wa, àwa náà ò sì pè wọ́n. Torí pé iṣẹ́ tèmi fẹ́ ṣe, iṣẹ́ tèmi fẹ́ ṣe ni pé káyé ó rí bí nǹkan ṣe lọ. Débi àwọn èèyàn rò pé téèyàn bá lọ bá àwọn ọba bẹ́ẹ̀ náà la ṣe máa ń rí owó gbà, àbí tá a bá ti débẹ̀, wọ́n ní èmi kí lẹ nílò, báà náà ló ṣe rọrùn tó. Torí wípé èèyàn gbọ́dọ̀ forí pípé ṣe nǹkan, olùwádìí ìjìnlẹ̀ lèmi. La fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa gidi gan, tí wọn ò jẹ́ ó rẹ̀ wá, tí wọn ò sì jẹ́ ó sú wa. Àwọn bí ò bá sí àwọn wọ̀nyí, ta ni èmi? Kí ni mò ń ṣe? Mi ì gbàgbé ọmọ ọba Abíọ́dún Ọláníyan. Ọmọ ọba Abíọ́dún Ọláníyan ní Canada. Ẹ rí láìpẹ́ gbogbo àwọn irinṣẹ́ kámẹ́rà inú mọ́tò ni, drone ni, àti àwọn tí a lè fi kó ara ní, tí máwọn bátìrì ẹ̀ bí wọ́n ṣe bá wa kó wá ní nígbà wọ́n wálé. Wọ́n láwọn kan gbá láwọn wá sí Nàìjíríà káwọn ra kínní pápá bóyá wọ́n lè jọjọ́ 4 lọ́tà tó fi padà sí Canada. Ọmọ ọba Ìlá Ọ̀ràngún ni wọ́n. Mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ gidi gan. Mo wá ń fi orúkọ yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn lọ́nà káàbọ́nà míì. Èrò pọ̀. Ẹ rí nígbà ṣe ọdún 10, a ṣe jíǹgù báyìí tá a kí àwọn èèyàn rẹpẹtẹ. Ẹlòmíì ń bẹ Tí ó rò pé ó yẹ kí n kí òun tí mi ò kí. Mo rí ọ Ridwan Lai, Ridwan Lai, mo rí ọ Rájí Abídèmí Rájí. Gbogbo ìgbà tá a bá ti wà online ní darapọ̀ mọ́ wa tó sì bá wa pín ètò yìí. Àwọn èèyàn mélòó mélòó la fẹ́ máa dárúkọ? Ìgbàgbé Engineer Michael Olóòtú ní Washington DC. Àwọn tí wọ́n wà nílé agbára nu, àwọn tí wọ́n ń rí Abidini ní lójoojúmọ́. Laptop tá à ń lò, gaming laptop wa tá a fi ń ṣe program, tá a fi ń ṣe iṣẹ́ editing, àìmọye báwọn. A bá ti pe Engineer Michael Olóòtú yóò náà ń jẹ́ wa, ní ìgbàgbé ẹ̀. Ọmọ Ayíkọ́ndú ní New York City, mi ìgbàgbé rẹ̀. Kò sí pé ọjọ́ táwọn tiẹ̀ bí ọdún 3 sẹ́yìn táwọn tiẹ̀ ṣe shopping fún wa, báàgì ńlá ni wọ́n fi di aṣọ ránṣẹ́ ní láti United States of America. Pé ààrẹ, ẹ má tó fowó ra aṣọ, àá pàṣọ ránṣẹ́ sí yín. Irú ẹ̀ náà sì ni Kọ́láwọlé Ọlọ́runfẹ́mi ṣe nígbà fi bí Yétúndé tí wọ́n di aṣọ tí wọ́n kírìmù. Ìgbà náà wọ́n kó gbogbo laptop, gbogbo àwọn nǹkan tí irinṣẹ́ tá a tó ní ìtọ́wọ́ wọn gbàǹgbà náà tí wọ́n fi ránṣẹ́ sí wa. Kò sí tá a fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn wọ̀nyí àtẹ̀yìn olólùfẹ́ wa. Tọ́rọ́ kọ́bọ̀ ọ̀wọ́ yín ó wúwo púpọ̀, àkókò yìí ó wúwo púpọ̀ lórí n tá à ń ṣe. Torí wípé láìsí ẹ̀yin kò sáwà. Ìgbàgbé Abíọ́dún Akéré ní United Kingdom. Àwọn eléyìí tí ẹ ti pẹ́, wọ́n ti wà pẹ̀lú wa ti pẹ́. Abíọ́dún Akéré, rò pé immigration United Kingdom ló wà báyìí. Àwọn eléyìí ti wà pẹ̀lú wa ti pẹ́. Mi ìgbàgbé ẹ̀. Torí wípé kí ẹ̀gà tá a sun kó tó pọ́n yẹn ròrò, nǹkan kì í bẹ̀. Bá a bá mọ ìtàn, tá a lè sọ ìtàn tí a bá ráwọn alátìlẹyìn, nígbà táwọn èèyàn ń tì wá lẹ́yìn la fi lè ń jáde lọ fúnṣẹ́ ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àwọn sì ń gbọ́ ìtàn ni. Àwọn ẹlòmíì ó pè mí, ààrẹ ò pè tán, àwọn fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀tàn àwọn, tá a bá wá sọ bíìlì wọn fún wọn, yóò wá ru wọn lójú. Wọ́n sì lówó lọ́wọ́, ọ̀fẹ́ ni. Á wọkọ̀ lọ, ẹ̀yin náà wo tẹ́pọ̀ wí nìsín. Béèyàn bá lọ ìrìn àjò láti Ìbàdàn lọ sí Èkó, ó kéré jù, o gbọ́dọ̀ ra epo 20,000 sí 25,000 sínú mọ́tò. O gbọ́dọ̀ ra epo 25,000 sínú mọ́tò. Wọ́n fẹ́ lọ láti Ìbàdàn sí Èkó lásìkò yìí. Àwọn ọmọ tá a bá sì mú lọ́wọ́, irinṣẹ́ tá a mú lọ́wọ́, iṣẹ́ ìwádìí tá a fẹ́ lọ ṣe, ibi tá hòtẹ́ẹ̀lì tá a sùn. A sì gbọ́dọ̀ gba hòtẹ́ẹ̀lì irú àwọn hòtẹ́ẹ̀lì Adédoyin. Tá a fi ń dúpẹ́ nù. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún ìtàn tá à ń lè ọ́ ṣèwádìí, tá à ń lọ káàkiri là ń mọ̀ ọ́n sí i. Lọ́kàn wá sì ń balẹ̀. Àbẹ́ni tó jí láàárọ̀ tí ò tí ì mọ tí ó jẹ lẹ́wàá ní kó wá sọ̀rọ̀ nípa ìtàn. Ẹ̀yin gbọ́ tiẹ̀ ti rí lójú rẹ̀ pé eléyìí gan-an nǹkan kan, ìrònú kan ń bẹ lára rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ jẹ́ kó sú wa, tẹ́ ẹ jẹ́ kó sú wa. Ẹ̀yin kan sì ń bẹ tẹ́ ẹ ti wà pẹ̀lú wa tipẹ́, tẹ́ ẹ bá wa dá sí rí. Akẹ́yìn náà, ṣùgbọ́n kò dáa. Tí ò fi dáa ni wípé iṣẹ́ gbogbo wa ni. Iṣẹ́ gbogbo wa ni. Ẹ rí, à ń gbìyànjú lọ́wọ́, à ń ṣètò ibìkan lọ́wọ́ tá a fẹ́ máa ká àwọn ọmọ ní ẹ̀kọ́ nípa ìtàn. Nígbà tí ọmọọba Abíọ́dún Ọlánìyàn wà, mo fi bẹ̀ hàn wọ́n nípa aránṣẹ́ lábẹ́nú pé a máa kọ́ àwọn èèyàn pé bí àwọn méjì bíi mẹ́ta tá a bá ń kọ́ wọn díẹ̀ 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 yóò tó lè múṣẹ́ rọrùn.
Kò sí ohun tí ó pọ̀ láti fi gbé ìtàn Yorùbá lárugẹ, kò sì sí ohun tó kéré. Mo láwọn kan tó ṣe pé dátà ni wọ́n máa ń rà á fún mi. Ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì ní à láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní à kí n tó lọ máa gbé kinní mi sórí gbogbo àwọn 40s àbí kí lè gbogbo àwọn soundtrack gbogbo ẹ̀, ó tó ní kí n kó àwọn ìtàn mi sí. Láwọn ilé náà tó ṣe wípé kò sí nǹkan míì tí wọ́n ń ṣàǹfẹ́ náà ni wípé kítàn Yorùbá kó máa nílọsíwájú, ó sì máa ga. Wọn ò ṣe nítorí kí ni àwọn fẹ́ gbà àbí ẹnìkan, wọ́n ń ṣe nítorí wípé kó bàa lè dáa ni. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn wọ̀nyí. Wọn ò lè má ra dátà fún wa. Tá a bá láa lè sọ̀tàn, tá a bá rí dátà láti fi ṣètò ńkọ́. Ìgbà mo ra MTN 5G tá à ń lò fún program tó ń jẹ́ kó tún dúró dáadáa yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ́ni yìí nígbà wọ́n ti ní nọ́mbà lọ́wọ́, wọ́n kàn load dátà sí ni. Dátà bá ń sùn wá bọ̀ la fi lè rétò ṣe. Torí pé ká tó ṣe, ká tó upload ẹ̀ sórí, á tún download ẹ̀, á tún upload ẹ̀ sórí YouTube. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa. N gbàgbé bàbá mi, ọba Olówu tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà. Bákan náà ni n gbàgbé bàbá mi, ọba Olówu Kúta, Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Tẹ́gbósù Màkàmá. Mi mo dúpẹ́ gidi gan fún àtìlẹ́yìn yín, àwọn ọba wa méjèèjì yìí. Ọba pọ̀ nílẹ̀ Yorùbá, sí pé àwọn ọba méjèèjì ni wọ́n ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún wa. Ọba pọ̀ nílẹ̀ Yorùbá dáadáa. Ọba tá a ní nílẹ̀ Yorùbá, tá a bá ń kà wọ́n, wọ́n lé ní 200. A lè tọ́ka sọ́ba kan nípínlẹ̀ Èkó tó ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọba Ọwá Òòyè Òkè Ìmẹ̀sí nípínlẹ̀ Èkìtì. A lè tọ́ka sí bàbá wa ń bẹ̀. Nípínlẹ̀ Ògùn, a lè tọ́ka sọ́ba kan. Nígbà bàbá mi ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àná ti lọ nípínlẹ̀ Ọ̀yọ́, ṣá lè tọ́ka sọ́ba kan. Láàárín ọdún kan o, láàárín oṣù 6 o, ní tí mo ṣe fún ìtàn Yorùbá nìyí. Nípínlẹ̀ Èkìtì, nípínlẹ̀ Oǹdó àfi ìpínlẹ̀ Ọ̀ṣun, ọba méjì tìlú wọn súnmọ́ra wọn, ọba Olówu Kúta àti ọba Olúwo. Àwọn tá a lè tọ́ka sí nù pé àwọn ọba tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ òpìtàn. Kò sì sí ọba, kò sí ìjòyè tí èèmù nínú omi ìtàn Yorùbá. Mo dúpẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ kó rẹ̀ wá. Torí tí kì í bá ṣe àtìlẹ́yìn yín, tá a bá gbàgbé ní ọdún yìí náà, mo ti fẹ́ pátì. Torí ẹ̀yin náà wo gbogbo wàhálà tá à ń ṣe lórí kí stúdíò lè dúró, ká lè rí gbogbo tá a fẹ́ ṣe ṣe, ká lè rí ìrànlọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo à lọ fún ẹ bá ṣe máa lọ fáwọn ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀. A ti ṣàlàyé ohun tó fà á. Nígbà ẹ̀kọ́ ìjàmbá mọ́tò, mọ́tò náà tó ti l'accident látọdún 2, ìgbà náà la rí bí mọ́tò ń ṣe rí. Kódà ẹlòmíì ò gbàgbọ́ pa tó lè lo mọ́tò yẹn. Ṣùgbọ́n Nàìjíríà la wà, kò sí ìṣọ́ráǹsì lórí rẹ̀, kò sí kankan. Ara mọ́tò ọjọ́ 11 náà ló l'accident. Torí pé téèyàn bá wà nínú rẹ̀ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ bó ṣe ó lójú ibi tó lè lọ débi ìrìn àjò. Ẹlòmíì sì kó mọ́tò 10 kalẹ̀ nínú ilé.
Ẹlòmíì sì bòmíì mọ́lẹ̀, ẹlòmíì sì lágbára. Ẹja send mọ́tò sí ìwọ, send mọ́tò sí wa láti ìlú òyìnbó, bóyá Amẹ́ríkà ní o, bóyá London ní o, bóyá Germany ní o, bóyá Canada ní o, send ẹ̀ sí wa, á clear rẹ̀. Sọ fún wa pé mọ́tò ti ń bọ̀, ká wá sọ fáwọn olólùfẹ́ wa, ó rí pa clear rẹ̀. Ìwọ náà sì kan. Mo rántí ìgbà kan tẹ́nìkan lòun fẹ́ gbé mọ́tò inú group ta káwọn èèyàn sí náà nù. Ẹni wọ́n tó ń pè pé ṣé kí ni tòun tó ń fẹ́ send mọ́tò sí ààrẹ, kẹ́ lè mọ ibi tí Yorùbá burú dé. Barrister náà ni àwa náà ní tiwa, inú mi bí mi ò jẹ́. Ìdí náà tẹ́ ẹ̀ fi rí wa ká máa lọ fún ìrìn àjò wádìí ìjìnlẹ̀ bá a ṣe máa ń lọ, ó sì ń paṣẹ lára nígbà ọkọ̀ ò dáa. Àbí ojoojúmọ́ lówó ọkọ̀ sì ń gbówó lórí ní Nàìjíríà, ní Nàìjíríà. Iṣẹ́ ń bẹ lọ rẹpẹtẹ, iṣẹ́ ń bẹ lọ rẹpẹtẹ. Kó tó di pé gbogbo yóò ṣẹlẹ̀, mo ti ń gbèrò pé à á lọ sí Èkìtì. Oṣù kan sóṣù 2 mo fẹ́ lò ní Èkìtì. Nígbà torí bọ́rọ̀ tí ó yé pé nígbà ọwọ́ bá ti tẹ ọkọ̀ tí ń jẹ́ ẹ̀ sì dáa, tó lè ṣiṣẹ́, tó lè ṣàwo, tá a mọ̀ yí pé àwa ń ro tiwa, Ọlọ́run ro tiẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ikú tí ó bá pani tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ lọ́tọ̀, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ajé, mo rò pé àjòyè tán, àjòyè ní January 16, 2021, a sì kò jàǹbá ọkọ̀ ní February 20, 2021. Tá a bá wo ọjọ́ tí ń bẹ láàrin wọn síra wọn, a rí pé ó kéré jọjọ, ó lé díẹ̀ lóṣù kan ní oṣù kan àtọjọ́ 4. Gba dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí ń bẹ, ẹ̀mí ń bẹ. Irinṣẹ́ pọ̀ tá a nílò. Nínú mi fi dùn fún ọmọọba Abíọ́dún Ọláníyan fún drone tí wọ́n bá wa gbé wá. Wọ́n tún bá wa máwọn kámẹ́rà wá tá a bá ń lọ, tá ẹsẹ̀ máa ń sọ, yóò ti máa rí wájú, a kàn máa sọ̀rọ̀ sí lórí tí a lọ ni. Bá wa máwọn kámẹ́rà yẹn náà wá. Ìjọba bá ti fi sínú mọ́tò, à ń record lọ ni, mirror ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ la nílò, ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́. Mo rò pé lára àwọn èèyàn mi kan láti Amẹ́ríkà, kámẹ́rà kan ń bẹ táwọn náà bá wa rí online tí wọ́n fẹ́ rà fún wa. Ṣe pé tá a bá ti ń ṣe báyìí, irú àwọn kìíní bọ́ọ̀tà fẹ́ fi máa káwọn èèyàn wa lẹ́kọ̀ọ́, bí a bá ṣe ń lọ, èmi ó máa tẹ̀lé wa. Ó sì pé robot camera ni. Ẹ̀yin náà kò sí tó kéré láti fi ran ìtàn Yorùbá lọ́wọ́. Lo connection rẹ, lo ọgbọ́n rẹ, lo ìtì rẹ láti fi ran ìtàn Yorùbá lọ́wọ́. Bọ́ọ̀ bá ní oléèyàn, oléèyàn ń jọba, oléèyàn ilé iṣẹ́ ńláńláńlá. Ìjọ tá a ti ń ṣe ápèlú òyìnbó ni irú àwọn MTN, Glo nǹkan kan, àwọn lẹ́yìn wọ́n mọ̀ sponsor program yìí tí wọ́n ti wá tó studio ṣe fún wa. Ṣùgbọ́n Ọlọ́run ti dá wa sáàrin àwọn tí ó dá wa sí bí mo ṣe máa ń sọ. Àìsí mọ rírì èèyàn nígbà èèyàn bá tó kú. Ní àná, ẹnìkan pè mí, mo rí miss call lórí fóònù mi. Téèyàn bá dẹ̀ ti pè mí báyìí, tí bá ti rí miss call yẹn, màá wá lọ fi Truecaller wo bóyá ó ń bẹ lórí WhatsApp. Nígbà mo wá rí, mo rí pé fọ́tò Fádèyí Olóró ló gbé bẹ̀. Mo wá pẹ́ ní yẹn padà. Òun rí nọ́mbà mi lórí fóònù dádì òun ni o. Ta ni mò ń bá sọ̀rọ̀? Ní ọmọ Fádèyí Olóró ni òun bá ni mò ń bá sọ̀rọ̀. Ipò nǹkan ń pe ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ dádì, obìnrin lẹni tí ń bá mi sọ̀rọ̀. Ṣé Abídèmí kọ́ ni ẹni yẹn pe orúkọ rẹ̀? Pé à, òun wá ń pe àwọn ọ̀rẹ́ dádì pé bóò ní iṣẹ́ dádì ò sí ní parẹ́. Àwọn àlè Ààrẹ Lájí Abbas lẹ́ ń bá sọ̀rọ̀, historian lèmi. Ó ní bóyá torí ẹ̀ náà ni dádì fi sọ pé olóyè Abbas ni dádì fi sọ nọ́mbà yìí. Èmi àti Fádèyí Olóró a sọ̀rọ̀ rí, ṣùgbọ́n nọ́mbà mi ń bẹ lọ́wọ́ Fádèyí Olóró. Mo wá sọ fẹ́ni yẹn pé èmi àti Fádèyí Olóró a sọ̀rọ̀ rí, èmi àti wọn sọ̀rọ̀, ṣùgbọ́n èmi àti bàbá Jimoh Aliu a sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n lọ́wọ́ ọ̀kadàrà pa fojú ríra tí wọ́n fi jáde láyé. Bàbá wa ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà Ìjẹta, Tí wọ́n gbéṣẹ̀, àwọn ni wọ́n fún bàbá wa Jimoh Aliu ní nọ́mbà mi, tí wọ́n sì ní kí n wá. Ọlọ́run ọ̀kadàrà, ó dùn mí púpọ̀, kódà sì tó ń dùn mí wọnú egun dì sí tí bàbá fi jáde láyé. Ẹ wá já wò, Fádèyí ní nọ́mbà mi lórí fóònù. Bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ní nọ́mbà mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré. Àná lẹ́jẹ̀ta, èmi àti bàbá wa Sokoti Ẹlẹ́wù Pàápín àjọsọ̀rọ̀. Tí bàbá yìí bá ṣe fídíò, wọn ò lè mọ̀ send ẹ̀ sí mi. Sokoti Ẹlẹ́wù Pàápín, débi pé wọ́n fẹ́ wá kí mi ní ilé, wọ́n pẹ́ l'Àbújá tí wọ́n lọ tá a ti jọ sọ̀rọ̀. Ìjọ tí bàbá wa Muslim Dasọ fúnjó pè mí, àwọn náà kà pè mí ní kó o lè má gbọ́ rédíò program mi. Kábàá lè mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wa, wọ́n ń kan sáárá ṣíṣe ọpọlọ. Fádèyí ní nọ́mbà mi lórí fóònù ẹ̀ olóró. A láǹfààní àti bára wa sọ̀rọ̀ tó fi jáde láyé, torí pé àgbà òṣèré ni wọ́n, tọpọlọ sì ń bẹ, tí wọ́n sì ń gbọ́ ìtàn tá à ń sọ. Bóyá ń bẹ lẹ́mìí Fádèyí Olóró wípé á ìjọ táwọn bá fẹ́ sọ ìtàn kan, bóyá àwọn ó pe Lájí Àbáàsì o kó bá wa ṣèwádìí lórí ẹ̀ táwọn bá fẹ́ ṣeré tó pé eré onítàn. Ṣùgbọ́n Fádèyí Olóró, báwọn èyí ṣe ṣètò gbogbo ọpọlọ wọ̀ ẹ́, wọ́n gbé lọ. Fádèyí Olóró gbé lọ. Àràkàngúdù ńkọ́, ó gbọ́pọlọ yìí lọ. Brọ́dà mi Rasaq Ajao, Àrà Ọ̀sán, ẹ̀wọ̀dún tá Àrà Ọ̀sán ti wà l'Amẹ́ríkà, tí kì í bá ṣe pẹ̀lú àwọn Àrà Ọ̀sán Ọlọ́run tètè yọ wọ́n tí wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo rò pé nọ́ọ̀sì ni bàbá ń bẹ̀. Ẹ bá ẹjẹ́ àjọ wo àwọn tó jọ jẹ́ irọ́ wọn, ẹjẹ́ àjọ wo irú pòsíṣàn tí Àrà Ọ̀sán náà wà, ẹjẹ́ àwọ̀ irú pòsíṣàn tí Àrà Ọ̀sán náà wà láwọn àgbàgbé eléré. Párẹ́sì baṣẹ́ wọn jẹ́, ọmọ Yíbò baṣẹ́ wọn jẹ́, mákẹ́tà baṣẹ́ wọn jẹ́. Ẹ wá wo irú Fádèyí Olóró. Lóòótọ́ bá a ṣe wáyé páàrí láàárín o, ìṣẹ́bọ̀sọ̀gùn kì í ṣe pé gbogbo àwọn tí wọ́n ń ṣeré náà ni wọ́n rọ́wọ́ mú. Ọlọ́run bo àṣírí ẹlòmíì níwọ̀nba tiẹ̀ tí jíjẹ mímu tó rọrùn, ìwọ̀nba àìsíkì tí ó lò tọ́lọ́run kò fún un. Ọlọ́run bẹ ẹlòmíì láṣìírí rẹ̀. À ń pàdánù àwọn ọlọ́pọlọ pípé. Nígbà tí ọmọ Fádèyí wá bá mi sọ̀rọ̀ tán lánàá, èmi àtẹnìkan wá ń sọ̀rọ̀. Màá sọ ọmọ náà dàbí wípé èmi mo rò pé mò ń Ọlọ́run ò fìyà jẹ mí, èmi mò ń fìyà jẹra mi. Ó ṣeé ṣe tí n bá ti láǹfààní kémi náà kó gbogbo ẹbí mi kí n kó wọn kúrò Nàìjíríà. Ìbágbé yín ò wọ̀ máa máa lọ síbòmíràn níbi tí wọ́n fẹ́ mi fẹ́ bùkátà mi. Bá a ṣe máa bá a lọ nìyí. Tá a láwọn tó lọ́pọlọ torí wọn pé tí wọ́n lè bá wa fún àwọn ìjọba wa nímọ̀ràn, kí la fẹ́ ṣe. Gbogbo ohun tí ń bẹ lẹ́nu Fádèyí ó gbé lọ, gbogbo ọfọ̀ tọ́mọ̀ ó gbé lọ, ìjìnlẹ̀ Yorùbá tọ́mọ̀ ó gbé lọ. Bàbá wa Ọlọ́fà náà ń bẹ ní Ẹdẹ. Ẹ wo tí bàbá yìí bá ń sọ Yorùbá, àwọn ò ní ẹ bá ń bi Ọ̀yọ́ State Government, Ọ̀ṣun State Government pé museum wa dà o. Federal government náà ló wá gbé lẹ̀. Níbo là ń kó àwọn nǹkan sí? Àwọn ìwé ìjọ́un, àwọn ẹsẹ̀ Ifá, àwọn ègèdè, ohun àwọn àgbàlagbà tí wọ́n fi sọ̀rọ̀ yìí, ìjà kápamọ́ torí ọjọ́ iwájú. Gbogbo àwọn ọ̀fọ̀ táwọn Fádèyí máa ń pè, gbogbo bí wọ́n ṣe ń ṣe ìjà kápamọ́ bóyá o tó bá dijọ́ báyìí wá pọ̀fọ̀ báyìí kákó kádẹ̀ ní museum fún gbogbo ẹ̀ náà lọ náà nù. Àfi tá a bá ń rí ṣàjọnú eré. Mo níwèé kan, ọfọ̀ àti ègèdè Yorùbá, ẹ kó wà nínú library mi.
Eléyìí ń jẹ́ kó súyàn láì àlè lọ ìrìn àjò, ọkọ̀ jẹ́ àgbádùn, a nílò irinṣẹ́, kidnapping ń bẹ lójú ọ̀nà. Tá a bá tiẹ̀ ń lọ, àwọn mìíràn pé ààrẹ ìpínlẹ̀ èmi mọ̀ ti fẹ̀mí mi lólúwa lọ́wọ́. Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbé lè pín o, èèyàn mọ bí ẹ̀mí gbé lè pín. A máa lọ lójúgbò míì, a sì ní rí ọkọ̀ níwọ̀n bàtà fi ń drive láàrin 30 ìṣẹ́jú dé pé tọkọ̀ bá takú bẹ̀ gan-an, ìwà àtòrí etí rẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn àjò míì dẹ̀ ń bẹ tá a lọ tá àti ẹ̀ ní fi hàn. Nígbà tó bá wo àwọn fídíò bẹ́ẹ̀ mi náà, nígbà gbogbo la lọ sí ìrìn àjò eléyìí náà, eléyìí náà sì tún bẹ́ẹ̀ bí tá àti ẹ̀ fi hàn tó pé kì í ṣe àwọn ìrìn àjò tá a fẹ́ lọ tá a lè fi hàn ayé rí. Ẹ wo suspended lake wa Ìyáké tá a la fẹ́ lọ, omi yẹn kan ṣoṣo irú ẹ̀ ní bẹ ní ayé. Colorado ní irú ẹ̀mí tó ń bẹ l'Amẹ́ríkà, bẹ̀ wọ́n ní artificial nìyẹn, kì í ṣe natural bíi tiwa ní Òkè Ògùn lọ́yọ̀ọ́ State, Ìyáké suspended lake. Kí la ṣe sí i? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe sí i? Kí ni ìjọba àpapọ̀ ṣe sí i? Bónígbà bá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n bá pè é. Àwọn àlọ́bẹ̀ àwọn ẹnìkan tẹ àwọn ẹnìkan àjáde omi yìí ní Ìyáké ní ẹ̀kíní kan lódodò, àlọ́ náà láàmú pa àbí bá a ṣe sọ di yàwá wò láyé. Àdúrà wáyé mi ló wà nípínlẹ̀ Ọ̀yọ́. Ìdí nù tó fi ń ká wa lára. Ṣùgbọ́n àìsàn aláìmoore, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣàtìlẹ́yìn fún wa. Dúpẹ́ lọ́wọ́ àwọn. Kò sí ní gbogbo orílẹ̀ ayé pátá téèyàn ò bá rá látìlẹ́yìn. Yorùbá ní pé bí ọ̀bá sígi lẹ́yìn ọgbà, wíwó ní ń wó. Nígbà bá fẹ́ ṣiṣẹ́ ìwádìí tá a fẹ́ sọ̀tà tínú ò dùn, tára ò yá, kí lẹ rò pé a rí sọ? Ìtàn Yorùbá tó pé ọdún 13 lónìí. Kémi ọmọ bíra mi, kí ìwọ náà máa bíra rẹ, kí lójúṣe tèmi nínú ìdàgbàsókè ìtàn àti àṣà wa nílẹ̀ Yorùbá? Ìta sì máa ń fẹ́ òun ni wípé ìjọ abákú làá dèrè, inú ti kọ́ mọ̀ nínú àṣà wa nílẹ̀ Yorùbá. Ìjọ abákú làá dèrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Tó ṣe pé ẹ̀yin àtìlẹ́yìn yín ìní ń jẹ́ ká débi tá a dé. Àtìlẹ́yìn yín ń ló sọ wá di nǹkan. Àtìlẹ́yìn yín ń ló sọ wá di bàbá. Àtìlẹ́yìn yín ń ló sọ wá di ààrẹ òpìtàn. Àtìlẹ́yìn yín ló ń jẹ́ kítàn Yorùbá máa lọ síwájú. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ jẹ́ á jọ ronú wa ká pé síbi tá à ń pé sí. Àṣà lè má jọ ọ́ lójú. Ọ̀tọ̀ ni ẹ̀sìn, ọ̀tọ̀ ni àṣà. Èdè Yorùbá yìí là ń sọ tó sì dùn lẹ́nu wa tó ṣe é gbọ́ sétí. Ẹ wá jẹ́ á jọ ronú, bó o ní èdè wa, àṣà wa, bó o ní ò ṣe ní parẹ́, bó o ní ìtàn wa ò ṣe ní parẹ́. Ìdí nìyí tó fi kan gbogbo wa, tó fi kan gbogbo wa. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ò dẹ̀ rọrùn. Ìtàn tẹ́ àwọ̀ ó jókòó tẹ́ gbọ́ láàrin wákàtí kan, kì í ṣe wákàtí kan la fi ń ṣèwádìí lé lórí. Sí wákàtí kan. Tí n bá fẹ́ ṣe ètò, tó bá ti ku wákàtí 2 tí màá ṣe ètò, nǹkan kan míì tó gbé sórí mọ́. Ohun tí mo fẹ́ ṣe ni nǹkan kan míì mi tó gbé sórí mọ́.
Tí mo fẹ́ present fún yín ló kù. À ń ṣe pé lẹ́nu ẹ̀ náà wọ́n kọlu péèjì ìtàn Yorùbá, péèjì tó ṣe pé àwọn èèyàn ta ní ń bẹ̀ 258,000 làwọn tó ń follow wa. Ẹ̀rù tá a bá ń ṣe program, torí pé àwọn èèyàn ń kọlù, àwọn ọ̀tá ìlọsíwájú ń kọlù. Ṣùgbọ́n ìyún ń kọ́ bí kò sí káwa ní òṣojúṣe wa. Èyí tí ò sí rọ́ńbẹ̀ ni wípé ìtàn Yorùbá ó yàtọ̀ sí gbogbo ètò. Ìtàn Yorùbá yàtọ̀ sí gbogbo ètò. Ọ̀pọ̀lọpọ̀ ń wà lẹ́yìn kùlé ìtàn ni, wọn ò bọ́ sí yàrá ìtàn torí pé wọ́n mọ̀ yìí pé àtàrí àjànàkú ni. Ẹlòmíì kàn lè mú nǹkan tí ó lò ń bẹ̀ láàrin ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 3 kọ́kàn sáré lò ó. Ṣùgbọ́n láti wọnú ìtàn gangan, wọ́n mọ̀ pé kì í ṣe tọrọ. Ẹ wo ìgbà wàhálà Èkó òsèkó táwọn ọmọ Yíbò ń fọwọ́ lálẹ̀, bí gbogbo àwọn ọba wa ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́, ẹnìkan péré báyìí ó pè nípa àárẹ̀ òpè tán tí ẹ wá bá wa sọ ètò Èkó, wá gbé Èkó sáyé. Kí ló dé? Kí ni ẹ fi yín jọba fún? Kẹ̀kẹ́ nígbà táwọn ọba tiẹ̀ ti ń lo chain ọ̀run, ọba máa lo chain ilẹ̀ Yorùbá, ọba yìí lo chain, ìlẹ̀kẹ̀ lọ́ba ń lò. Ọba èèwọ̀ ní kọ́ba Yorùbá ó lo chain, ìlẹ̀kẹ̀ lọ́ba Yorùbá ń lò. Ẹ lọ wò gbogbo wọ́n gbé gbogbo àṣàkáṣà ń dé. Ẹ lọ wo gbogbo àwòrán àwọn ọba wa títí di 60s, ẹ lè rí chain lọ́rùn wọn, ìlẹ̀kẹ̀ lẹ́rìí lọ́rùn wọn. Ṣùgbọ́n nígbà tó di pé àwọn olówó ọbẹ̀ láti ilẹ̀ Ìjẹ̀bú, ọwọ́ ilẹ̀ Ẹ̀gbá, ọwọ́ ìpínlẹ̀ Èkó, ọwọ́ Ìbàdàn, táwọn olówó bẹ̀rẹ̀ sí ní lo chain, ẹlòmíì ó gbé lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n wàá tó gbé chain tí ó dé ìdodo àbí ìdodo kìí tẹ̀ ní orúnkún, tí ó kan orúnkún wọn. Torí pé àwọn ọba bẹ́mi ṣe lò lẹ̀kẹ̀ tèmi ní ìṣẹ́wó ibi tó dé, tí n bá dúró kò gbọ́dọ̀ ju ìdodo mi lọ. Ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ táwọn ọba ó lò yóò dé orúnkún wọn. Ìlẹ̀kẹ̀ ọba máa ń dé orúnkún. Kìí ṣe bí sẹ́rí gbogbo nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá ló ní àṣà, ló sì ní ìlànà. Kìí ṣe bí ìjòyè yóò ṣe lò lẹ̀kẹ̀ lọ bó ṣe lò lẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ ìjòyè ò lè dé orúnkún, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ ọba yóò dé orúnkún rẹ̀. Làwọn yẹn náà wá ń gbé chain pàǹpàǹ tí ń dé orúnkún, wá wá ní wọ́n bá wọn ṣe chain pàǹpàǹ tí ń jẹ́ orúnkún. Ṣe pé àwọn ò sì wọn ò lè lo ìlẹ̀kẹ̀ tí ń dé orúnkún. Làwọn ọba aláìdákanmọ̀ náà bá gbà, làwọn náà bá bẹ̀rẹ̀ sí ní tó ń lo ilẹ̀ chain pàǹpàǹ tí ń dé orúnkún. Gbogbo nǹkan àṣà ló nípìlẹ̀. Ó ní bá a ṣe ń tọ̀ ló fi jẹ́ pé èèwọ̀ ni ọba èyí lo chain. Ṣùgbọ́n lónìí nǹkan gbogbo ọba kọ́ ní lo chain, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi jọba ti ń lo chain kí wọ́n tó jọba. Àwọn tí wọ́n sì láwọn mọ́ba wọ̀ pẹ̀lú mélòó náà wọn lọ́dọ̀ sàmì mo lọ bì kan jẹ́ kan mo ní sí pẹ̀bí náà ní sáwọn tẹ́ mú yẹn. Ilé ìgbẹ́tẹ̀ kí wọ́n kọ́ ní nǹkan, ilé ìtọ́ kí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tó náà kọ́ yẹn lẹ́kọ̀ọ́, ilé ìjọba máa ka ìwọ̀ fọba. Ìpẹ̀bí ni ọba Yorùbá kà máa lo chain. Yorùbá èé sì lo góòlù, a ní wúrà. Yorùbá èé lò lọ́kùnrin, ẹni tí ó bá lò obìnrin ni wọ́n fi tì sí lọ́dọ̀. Ẹ̀dẹ̀ wọnú Islam náà, Islam kọ́kọ́kùnrin ó lo góòlù, obìnrin ní Islam fọwọ́ sí. Nílẹ̀ Yorùbá náà idẹ lọkùnrin máa ń lò, a máa sọdẹ mọ́wọ́, a máa sọdẹ mẹ́sẹ̀, a nídẹ lẹ́sẹ̀. Èmi sì nídẹ tèmi, ọpẹ́ kó tó sọnù tó gbé wọn kó fún mi nígbà náà. A máa lo idẹ. Láìpẹ́ mo wá rẹ́ àwọn iṣẹ́ ìwádìí àwọn sáyẹ́ǹsì kan, ṣùgbọ́n yìí tí ì fi gbogbo ara gbà á torí yìí tí ì ṣèwádìí lórí ẹ̀, táwọn onísáyẹ́ǹsì náà ń fọwọ́ mú yí pé góòlù lílò kò dáa fọkùnrin, pé máa ń pa àtọ̀ ọkùnrin.
Ìyìn tí ì ṣiṣẹ́ lórí ẹ̀ o, mo kàn gbọ́ ni, ṣùgbọ́n nígbà bá ṣiṣẹ́ ìwádìí dáadáa lórí ẹ̀, á mọ̀ bóyá irọ́ ni bóòtọ́ ni. Àmọ́ nílẹ̀ Yorùbá o, èmi mọ̀ wípé ọkùnrin wọn èé lo wúrà, obìnrin ní máa ń lò. Ọba kìí sì lo chain sọ́rùn. Ẹgbẹ́ ẹ̀wọ̀n, ọba wà gbẹ́wọ̀n sọ́rùn, wọ́n gbà pé ẹrú ni wọ́n ń fi ẹ̀wọ̀n sí lọ́rùn. Lónìí nǹkan ọba ti ń lò, torí pé chain tí wọ́n ń lò kò pilẹ̀ sí nínú àṣà wa. Ìlẹ̀kẹ̀ ní ẹ̀ǹlà ní tí mo lò yìí, ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀tọ́ ń bẹ, ìlẹ̀kẹ̀ àkún ń bẹ, ṣẹ̀gí ń bẹ, iyùn ń bẹ, eyín erin ń bẹ, káórì ń bẹ, làkúta ń bẹ, ìkan ń bẹ. Àwọn ìlẹ̀kẹ̀ lọ bámbámbámbámbám, mélòó la fẹ́ kà? Tó gbé yùn sí ní bàbá gbogbo wọn. Eyín erin mi ní ìsìn mo máa ń kẹ́ri gẹ̀gẹ̀gẹ̀. Gbogbo irú àwọn ẹ̀ńlá yìí àwọn ìlẹ̀kẹ̀ ló ti dowó, mo máa ń kẹ́ wọn ni. Àṣà àti ìtàn ìlà gbé lọ́wọ́, tá a sì ń pẹ̀yìn olólùfẹ́ wa sí pé ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ ó rẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn là lè dárúkọ láti kí. Mo forúkọ àwọn tá a kí kí gbogbo yín, àtẹ tó ṣe pé tá a bá ti wà online náà lè ń darapọ̀ mọ́ wa. Ìtàn Yorùbá pé ọdún 13. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwa àti yín náà lájọṣe ọdún 14, lájọṣe ọdún 15, lájọṣe 20 ọdún, lájọṣe 30 ọdún, lájọṣe 50 ọdún. Ẹ ṣé, mo dúpẹ́ o. Táwọn ọba tó sí ń bẹ̀ mọ́, wọ́n máa sí lọ. Mo dúpẹ́ gidi gan o lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa pé bó ní ìtàn Yorùbá ò sí ní bàjẹ́. Ẹ wá já yára wa ní làákàyè. Facebook là ń lò lónìí, YouTube là ń lò lónìí, títàn Yorùbá ń lò ojú. Ṣùgbọ́n lọ́dún 5 sísìn, ṣé Facebook ṣé yóò sì tún máa rọ́wọ́ mú bó ṣe ń rọ́wọ́ mú? Ṣé YouTube ó máa rọ́wọ́ mú? Tẹ́ ẹ̀ bá gbàgbé, Twitter trend ti dé nísìnyí báyìí tó fẹ́ lé Twitter wọlé. Bá a ṣe ń pariwo WhatsApp, WhatsApp, Telegram ń bẹ tó lágbára ju WhatsApp lọ, àmọ́ security tiẹ̀ ò tó ti WhatsApp ní òjò káwọn yóò fi bẹ́ẹ̀ máa lò, tó sì náwọn function tó ṣe pé WhatsApp ò ní, kódà Facebook gan láwọn sẹ́mi tí àrà míì tí Telegram lè dá. Kí ló jẹ́ kí n lọ bẹ̀ ní kí ni ìpalẹ̀mọ́ wa lórí gbogbo ìtàn tá a ti sọ lọ? Tí Facebook bá lọ, tí YouTube bá lọ, tó ṣe pé nǹkan míì ló dé tá à ń lò, sáàtún ẹsẹ̀ gbéra wa lọ sórí sáìtì yẹn ni. Ẹ jẹ́ á jọ ronú bó o ní ìtàn Yorùbá sì ní lọ síwájú. Mo dúpẹ́ o, ìtàn Yorùbá pé ọdún 13. Ṣé tá à ń ṣe tọ́lọ́run ọ̀dẹ̀ dójú tì wá. Lágbà tá a ti sí péèjì ìtàn Yorùbá, timeline ìtàn Yorùbá lórí Facebook, ọdún 13 ní tá a ti sí, July 10, ọjọ́ 10 oṣù keje ọdún 2010, 10/7/10. A dúpẹ́ o fún àtìlẹ́yìn yín o. Mo dúpẹ́ o fún àtìlẹ́yìn yín o. Mo yọ̀ fún mi, kò sì bẹ́yìn náà yọ̀ pẹ́ yìí náà látújọ wà dòní. Ojoojúmọ́ lẹ́yìn èèyàn sì ń darapọ̀ mọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn amúgbòròdùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ rédíò tá a ti ṣiṣẹ́. Inspiration FM nìbàdàn, Ray Power nìbàdàn, Peters nìbàdàn, Space FM nìbàdàn, King FM nìbàdàn, IBR nìbàdàn, Solution FM nìbàdàn. Mo pé program kan lásán bẹ̀rù bí ti Peters náà sì jẹ́ ẹyọ kan. Mo dúpẹ́ lọ́wọ́ Noble FM nìbàdàn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Honor FM tá a wà ń bẹ̀ lọ́wọ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ OFM nílùú Ìlọrin. Mo sì dúpẹ́ lọ́wọ́ Sobi FM nílùú Ìlọrin. Mo dúpẹ́ o. Ààrẹ Lájí Abbas yín náà ni obìnrin bìnrin dáná tàṣíjù dáná tàṣígbó. Ẹ ṣé gan ni, mo mà ní oore, mo mà lóore o. Ọdún 13 ìtàn Yorùbá kì í ṣe kèrémí. Ọdún 13 ìtàn Yorùbá kì í ṣe kèrémí rárá rárá. Pẹ̀lú ògo Ọlọ́run, bá ṣe wá pariwo fún wa, ẹ bá wa dá sí ká bẹ̀rẹ̀ ìtàn Basọ̀run Ògúnmọ́lá tá à ń bá bọ̀. Ojúṣe gbogbo wa. Tẹ́ bá fẹ́ pè mí, ẹ fẹ́ kí mi ní o, ẹ ní ìbéèrè ní o, ẹ fẹ́ dá síta Yorùbá ní o, 08023687432. Bó jẹ́ lórí WhatsApp ní +2348023687432. Kò bá jẹ́ lórí Telegram. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o. Mo dúpẹ́ o, inú mi dùn, ara mi yá. Ọdún 13 ìtàn Yorùbá kò bá mi lórí ìdùbúlẹ̀ àìsàn, kò bá mi nínú ìbànújẹ́, nínú ayọ̀ ni ó bá mi. Títí ọjọ́ 8 tá a tó pàdé, ọjọ́ 8 kọ́, àyà wọn ti já. A bẹ̀rẹ̀ tán Basọ̀run Ògúnmọ́lá táwọn èèyàn wá ti dá sí i. Títí gbàtà tó pàdé mi, a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá.